Ìbàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o bàbá, ìbàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o bàbá, àjúbàrẹ̀ o ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o bàbá, àjúbàrẹ̀ o ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o bàbá, ìbàrẹ̀, ìbàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o bàbá, ìbàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o bàbá, àjúbàrẹ̀ o ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o bàbá, àjúbàrẹ̀ o ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o bàbá. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó tún mú wa rí ojúmọ́ tòní. Ògo ni forúkọ rẹ̀. Títí ayé la ó máa yin orúkọ mímọ́ rẹ̀ lórúkọ Jésù Olúwa wa. A kí gbogbo wa níbikíbi tí a wà tí a ti lè máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ yóò jẹ́ ti yín lórúkọ Jésù. Ọlọ́run tó fún yín ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́rọ̀ Ọlọ́run yìí yóò fi agbára fún yín láti ṣe àṣeyọrí, yóò fi agbára fún yín láti mú ìran ìwàsáyé yín ṣẹ, yóò fi agbára fún yín láti tì yín lẹ́yìn àti láti ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ lórí o, ayé yín kò ní wà bákan náà. Ẹ máa yin Ọlọ́run ní ojoojúmọ́, ẹ máa ní ìdí láti yin Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní bí òní ti ṣe jẹ́ ọjọ́ 18 oṣù kẹfà 2022 ni à ń rí nínú ìwé Sámúẹ́lì kìíní orí 11 ẹsẹ̀ 9 tí ó kà báyìí wípé wọ́n sì wí fún àwọn ìránṣẹ́ náà tí ó ti wá pé báyìí ni kí ẹ wí fún àwọn ọkùnrin Jabesi Gileadi ní ọ̀la lákòókò ìgbà tí òòrùn bá mú, ẹ̀yin ó ní ìrànwọ́. Àwọn oníṣẹ́ náà wá, wọ́n sì rò fún àwọn ọkùnrin Jábésì, wọ́n sì yọ̀. Kí Olúwa kó bùkún fún gbígbọ́ àti kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù. Ní èní, ohun tá a fi ń bá wa sọ̀rọ̀ ó ní ara iṣẹ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe nínú ayé onígbàgbọ́. Ara iṣẹ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe nínú ayé onígbàgbọ́. Ẹ̀mí mímọ́ ó jẹ́ irú Ọlọ́run nínú ayé ènìyàn. Ẹ̀mí mímọ́ ó máa ń kọ́ni, ó máa ń tọ́ni, ó máa ń tuni nínú, ó máa ń fi òye ẹ̀ṣẹ̀ yé ni, ó sì ń sọ ní di mímọ́, ó ń fúnni lágbára láti borí ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ọ̀kan lára iṣẹ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe, ó ní a fẹ́ sọ fún wa, ní la fẹ́ sọ fún wa ní bíbá yìí. Sọ́ọ̀lù nínú ọ̀kan pàtàkì lára àṣeyọrí tó ṣe láyé, nínú ọ̀kan pàtàkì òun lélẹ́yìí. Nígbà tí ogun dìde, Náàsì ènìyàn búburú ará Ámónì tó gbé ogun dìde sí Jabesi Gileadi. Àwọn ará Jabesi Gileadi sì nìyí, òjò ni wọ́n, gbogbo ọkùnrin wọn bí obìnrin ni. Wọ́n ní kí ni ká ṣe, májẹ̀mú wo lọ fi abọ̀ ọ̀dà abọ̀ ọ̀dà ọwọ́ ní ojú wọn, ojú ọ̀tún, òun ọ̀yọ́ ojú ọ̀tún gbogbo àwọn aráàlú òun ò fi hàn ṣẹ̀sìn yẹn ló mú kí wọ́n máa sunkún. Ṣùgbọ́n nígbà tí Sọ́ọ̀lù gbọ́, nítorí pé a ṣẹ̀ṣẹ̀ fi àmì òróró yàn ni gẹ́gẹ́ bí ọba láti ọwọ́ Sámúẹ́lì, ẹ̀mí bó ti gbọ́ bá ẹ̀mí Ọlọ́run balẹ̀, ẹ̀mí láti pàṣẹ ẹ̀mí Ọlọ́run òun ló fi wá sọ ọ̀rọ̀ yìí wípé ó ní kí wọ́n wí fún ọ pé níwòyí ọ̀la, níwòyí ọ̀la, níwòyí ọ̀la, àkókò tí wọ́n dá fún yín yẹn gangan, sọ́jọ́ méje lẹ fún ọ, àkókò tí wọ́n dá fún yín pẹ́ ń bọ̀, níwòyí ọ̀la bí òòrùn bá mú, ìrànlọ́wọ́ ó dìde. Ìròyìn tí wọ́n gbọ́ yìí ó fún àwọn ará Jabesi Gileadi ní ayọ̀. Àwa náà ó gbọ́ ìròyìn ayọ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ní ìrànlọ́wọ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe fúnni. Abala ìkejì ní ìrúsókè sí ìṣẹ́gun nípasẹ̀ ẹ̀mí mímọ́. Abala ìkẹta ní ìrètí ìṣẹ́gun tí kì í dójú tì ní tí ẹ̀mí mímọ́ tó máa ń fúnni. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìrànlọ́wọ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe fúnni. Ẹ rí Samuel, Sọ́ọ̀lù ènìyàn lásán ní tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí ẹ̀mí mímọ́ tí a fi ẹ̀mí mímọ́ yàn án gẹ́gẹ́ bí ọba, ẹ̀mí ìgbàgbọ́ wọnú ẹ̀, ìgbàgbọ́ tó ga, Ìgbàgbọ́ tó ga, kìí ṣe pé òun náà, kìí ṣe pé lásán, kìí ṣagbára ẹ̀. Ẹ̀mí ìgbàgbọ́ ló wọnú rẹ̀ tó fi lè sọ ọ̀rọ̀ yìí. Ẹ̀mí ìgbàgbọ́ ló wọnú rẹ̀, ó sì fún ní ìdánilójú pé fún ìṣẹ́gun, pé àwọn èèyàn wo ló sọ pé àwọn yọ ojú yín, àwọn èèyàn wo ló lòun wọ́n lọ́wọ́ yọ ojú ọ̀tún yín, pé níwòyí ọ̀la, níwòyí ọ̀la ẹ rí ìrànwọ́, ẹ lọ jáde tọ̀ wọ́n, àwa náà jáde. Ẹni tó jẹ́ wípé kò lè ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀mí mímọ́, nítorí pé a ti fi àmì òróró, a ti fi ẹ̀mí mímọ́ a ti fi yàn án. Bẹ́ẹ̀ ló máa ń rí. Tí ẹ̀mí mímọ́ bá wọnú èèyàn, tó bá bà lé èèyàn, ẹ̀mí mímọ́ máa sọ èèyàn lásán di alágbára. Ẹ̀mí mímọ́ máa ń fún èèyàn ní, ó máa ń mú, ẹ̀mí mímọ́ ní máa ń rọ ìgbàgbọ́ sínú ayé ènìyàn. Ó jẹ́ ara èso ẹ̀mí, ó sì tún jẹ́ ara ẹ̀bùn ẹ̀mí. Kí Olúwa kó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Mo bọ́ sí abala ìkejì, èyí ní ìrúsókè sí ìṣẹ́gun nípasẹ̀ ẹ̀mí mímọ́. Tí ẹ̀mí mímọ́ bá wọnú èèyàn, téèyàn sì fààyè gbà, ẹ̀mí mímọ́ máa ń ru èèyàn sókè. Ẹ gbọ́ bí Sọ́ọ̀lù ti ṣe sọ. Ó ní báyìí ni kí ẹ wí fún àwọn ọkùnrin Jábésì Gíleádì, ní ọ̀la lákòókò ìgbà tí òòrùn bá mú, ẹ rí ìrànwọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló sì ṣe. Lákòókò náà ni ó pín àwọn ọmọ ogun sọ́nà mẹ́ta. Ó ru àwọn ọmọ ogun àwọn ọmọ Ísírẹ́lì sókè, wọ́n sì kọlu àwọn ará Náàsì, ọba Hámónì, wọ́n sì fọ́ wọn túútúú. Ìrúsókè ni wípé ẹ̀mí mímọ́ máa ń ru èèyàn sókè. Táìmọ́ bá wà nínú ayé èèyàn, téèyàn ń gbọ́ràn, tí ogun bá dìde, ẹ̀mí mímọ́ máa ń fún èèyàn, ó máa ń fún èèyàn ní ìdánilójú, ìgbàgbọ́, á tún ru èèyàn sókè láti ṣẹ́gun. Ẹ̀mí mímọ́ nínú ayé Sọ́ọ̀lù ló rú sókè ní àkókò yìí. Ó rú sókè, kìí ṣe ìrú sókè lásán, ó rú sókè fún ìṣẹ́gun. Ó ti dára fún wa. Abala ìkẹta, ó ní ìrètí ìṣẹ́gun tí kìí dojú tì ní, tí ẹ̀mí mímọ́ máa ń fún ni. Ẹ gbọ́ bí Sọ́ọ̀lù ti sọ ọ̀rọ̀ yìí fún àwọn ará Jábésì Gíleádì, ẹ̀mí mímọ́ yẹn náà ló ṣiṣẹ́. Ó mú kí àwọn ará Jábésì Gíleádì tí wọ́n ti ń sunkún, wọ́n ti sọ ìrètí nù, kò sí ìrètí fún wọn. Wọ́n ní bí wọ́n ti gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí í yọ̀, wọ́n ń yọ̀ ní ìrètí ìṣẹ́gun. Ẹ̀mí mímọ́ ló máa ń ṣe, dáadé àti mọ́mì. Bóyá ẹ̀yin etí ìfi ayé yín f'Olúwa, ìgbàgbọ́ nínú Jésù, fífa ayé èèyàn fún Jésù, ìní máa ṣe atọ́kùn kẹ́mí mímọ́ wọnú èèyàn. Ìní máa ṣe atọ́kùn. Ẹ̀mí mímọ́ lè wọnú yín lálẹ́ yìí tí ẹ bá lè fàyè yín fún láti inú ọkàn yín tẹ́ ẹ pé wọnú ayé yín. Ẹ̀mí mímọ́ jẹ́ ẹnì kẹta nínú mẹ́ta lọ́kan. Ẹ̀mí mímọ́ ní irú Ọlọ́run tí Ọlọ́run rán láti nípasẹ̀ rẹ̀ láti wípé láti fi inú èèyàn ṣe ibùgbé. Ẹ̀mí mímọ́ jẹ́ Ọlọ́run gangan, èyí tó Ọlọ́run ṣètò láti máa gbé inú ènìyàn. Nítorí náà ẹ̀yin náà lè gbà á. Mo gbàdúrà fún yín láàárọ̀ yìí lórúkọ Jésù ti Násárẹ́tì. Oore ọ̀fẹ́ láti gba ojúlówó ìgbàgbọ́ k'Ọlọ́run kó fi fún yín. Ẹ̀yin tó ti gbàgbọ́, oore ọ̀fẹ́ láti tẹ̀síwájú, láti fẹsẹ̀ múlẹ̀ kó wọnú ayé yín lọ lórúkọ Jésù. Kẹ́mìí mímọ́ kó ráyè nínú ayé yín. Oore ọ̀fẹ́ láti fún láyè, láti mú kí ẹ̀mọ́ kó ta gbòǹgbò tó bẹ́ẹ̀ tó fi jẹ́ wípé yóò máa ràn yín lọ́wọ́, yóò máa fún yín ní ìgbàgbọ́, yóò mú kí ìgbàgbọ́ yín ó le, èso yóò so èso ìgbàgbọ́, yóò tó mú ẹ̀bùn ìgbàgbọ́ wá sínú ayé yín. Oore ọ̀fẹ́ tẹ́ fi jọ̀wọ́ ayé yín lọ́wọ́ fún bẹ́ẹ̀ kó wọnú ayé yín lọ. Oore ọ̀fẹ́ tẹ́ fi jọ̀wọ́ ayé yín lọ́wọ́ tí ẹ̀mí mímọ́ yóò fi máa ru yín sókè fún ìṣẹ́gun, láti fa ìjọba èṣù ya, láti bí ogun èṣù wó lórúkọ Jésù. Kó oore ọ̀fẹ́ náà kó wọnú ayé yín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ tẹ́ fi jọ̀wọ́ ayé yín fún Olúwa tí ẹ̀mí mímọ́ yóò fi fún yín ní ìrètí ìṣẹ́gun ńlá, ìrètí ìgbésókè, ìsọdi ńlá, ìbùkún, ìrètí ìtúsílẹ̀ èyí tí kì í dojú tì ní, ìrètí tí kì í yẹ̀, ìrètí tó ṣe wípé ẹ̀mí mímọ́ ti máa ń tan ìfẹ́ ọkàn Ọlọ́run ká èèyàn lọ́kàn lórúkọ Jésù. Kí ẹ̀mí mímọ́ kó ràn yín lọ́wọ́ láti yọ̀ǹda ayé yín, láti jọ̀wọ́ ayé yín, láti sánpásánsẹ̀ fún Olúwa láti òní lọ lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ láti òní lọ, ìṣẹ́gun di tiyín. Ẹ máa lọ ní ìṣẹ́gun lójú oorun yín, lójú ayé yín, ẹ máa lọ ní ìṣẹ́gun lórúkọ Jésù. Èṣù àti ogun ẹ̀, àwọn èèyàn búburú, wọn ò ní lè dúró níwájú yín mọ́ lórúkọ Jésù. Wọn ò ní lè dúró lọ́nà yín mọ́ ní orúkọ Jésù.
Ọ̀tá ó máa di ìkọlù bí Náhásì ti di ìkọlù níwájú àwọn ọmọ Ísírẹ́lì láti pàṣẹ Sọ́ọ̀lù. Àwọn ọ̀tá ó di ìkọlù fún ẹ̀yin náà lórúkọ Jésù. Ọ̀tá ò ní lè dúró wájú yín mọ́. Ẹ máa tinú ìṣẹ́gun wọnú ìṣẹ́gun, ẹ máa tinú ògo wọnú ògo lórúkọ Jésù. Ẹ̀mọ́ yóò máa tì yín lẹ́yìn, ẹ̀mọ́ yóò máa ràn yín lọ́wọ́. Ẹni tó pinnu ibi lé yín lórí lórúkọ Jésù, àtòhun àti pinnu rẹ̀ wọ́n di asán lónìí. Ó rí bẹ́ẹ̀ o, ògo ni fún Olúwa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.